Ǹjẹ́ kárelérè ìgbè ní kẹ̀tẹ́ wálé ní bára rẹ̀ ṣàánú wọlé òbúpo ní yọmọdé lára. Fènìsẹ́kọ̀ wọn ò fènìsẹ́kọ̀ ní bára rẹ̀ ṣàánú ọmọ gbọ́ ọmọ gbọ̀ ọmọ gbọ̀ngbọ̀ tí ń yọ kìtì lẹ́yìn òrù. Ọ̀dọ́ ń bẹ nílé ìran bàbá wa ò jẹ́ sẹ́sìn mọ́dán, ó sì ń bẹ lẹ́yìn ìkùlé ìran bàbá wa ò jẹ́ sẹ́sìn Mósè. Ẹ dákun, kí ní ṣẹlẹ̀ nílùú Ìgbòho? Kí ló dé tí gbogbo ọmọ Ìgbòho mọ̀rẹ́ tí wọn ò lè sùn lásùn forí léṣù ká mọ́? Kí ló dé tí ọmọ ẹlẹ́ran wá ń jẹ gungun? Kí ló dé tọmọ aláṣọ ń wèkísà? Kí ló dé tó lóko ò lè rókó? Kí ló dé tó lóde ò lè rodò? Kí ló dé tọmọdé ò lè sunkún ọmú? Kí ló dé táya ò lè béèrè oorun lọ́wọ́ ọkọ? Kí ló dé tọmọ onílùú ń sá kíjokíjo nínú ìlú wọn? Orí èyí ni mo fẹ́ láǹfààní, ni mo fẹ́ ṣàlàyé, ni mo sì fẹ́ nà níbẹ̀ kí n ṣàlàyé fún gbogbo àwọn èèyàn. Nítorí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ láyé tá a wà lónìí, gbogbo ojú là mú tó. Mọ́ wàá jẹ́ kétí gbogbo ayé ó di sí ohun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè rẹ. Nítorí láǹfààní bá a ṣe fi fọ́nrán síta lóníkàlùkù ń pariwo, it's not everything you put on media. Orí ọ̀sáwò ìwòrìwò ohun bá a bá jọ láǹfààní àtijọ́ ọmọ ọmọ ohun tó ń ṣẹlẹ̀, bọ́ bá dọ̀la, gbogbo ayé ó jọ mọ̀ wípé ńgbà tí kinní yìí ń ṣẹlẹ̀, ayé pariwo, ayé ti dayé social media. Lọ́jọ́ tí o ní eṣinṣin bá ń jẹ légbò, ayé ò ní mọ̀. Lọ́jọ́ tí elégbò bá ń pe ṣinṣin wá ní ẹwu ọ̀bùn. Tá a bá láǹfààní láti mọ fi hàn aráyé, ayé ò ní mọ̀ ohun tó ṣẹlẹ̀. Níjọ́ táwọn Fúlàní ń bá competition bí wọ́n pariwo síta, ayé ò tún ní wọ́n tún ti bẹ̀rẹ̀ wàhálà wọn. Òun ló jẹ́ aláǹfààní láti gbé sórí agbágbé. Kí ló ṣẹlẹ̀ nílùú Ìgbòho? Kí n sáré ṣàǹfà ṣàlàyé fún wa ní pápápá bí awọ bàbá ọ̀sọ̀nà, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọ́n wò pé ṣé old video ni, ṣé new video ni, kó o lè mọ̀. Inú hòtẹ́ẹ̀lì ni mo sáré wá, ni mo láǹfààní láti wá fún wa ní update gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílùú Ìgbòho, ibi tọ́rọ̀ dé dúró àti ibi tá à ń bọ̀rọ̀ lọ. Ìlú Ìgbòho jẹ́ ìlú kan tó kó ọmọdé tó kágbà mọ́ra. Tá a bá ń kà láti Ìgbẹ́tì, Ìsẹ́yìn, tí tó fi délùú Ìgbòho níbí yìí, à ń pèlú kan ní Gbópẹ̀. Ká tó wọnú Ìgbòho, àwọn tó bá súnmọ́ agbègbè yóò ti mọ̀. À ń pèlú kan ní Bọ́ní. Àwọn ìlú wọ̀nyí wọ́n fara pẹ́ Ìgbòho. Ó wá rí tá a bá kò nígbẹ́tì tá a ń bọ̀ lọ́nà Ìgbòho, igbó rìsáàfù kan bẹ́ẹ̀, ibẹ̀ ti di gbó àìwọ̀. Àwọn Fúlàní tí ń bẹ láti Ìsẹ́yìn dé Ìgbòho, wọ́n lé ní 7,000, nítorí igbó rìsáàfù pọ̀ ńbẹ̀. Òun ni Old Ọ̀yọ́ National Park. Ilẹ̀ tó wà ńbẹ̀ lọ jáde sí Niger Republic. Àwọn ilẹ̀ tó wà ńbẹ̀ bẹ̀ lọ jáde sọ́nà Kútọ́nù. Àmọ́ Fúlàní tí ń gbé ní Òkè Ògùn àbí ká ní Ìgbòho, ó ti lé ní àìmọye ọdún kó tó di pé wọ́n bírú wa sáyé ni, tẹ́nìkan kò gbọ́ nǹkan kan. Àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láti bí oṣù mélòó kan tó jẹ́ pé gbogbo ọmọ onílùú gan ò lè sunlé mọ́. Ló wá fà á la fi fẹ́ nà níbẹ̀. Bó o la ṣe wá délùú Ìgbòho? Ṣàdédé bí nǹkan bí oṣù tó kọjá, àwọn ò gbọ́ nǹkan kan. Ìgbà tá a wọnú ìlú níjẹta la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n gbé obìnrin aláboyún, wọ́n gbé wọ́n láwọn gba 20 million. Wọ́n fún wọn ní 20 million yìí, wọ́n tó pọ̀ nítorí oko ni wọ́n máa ń dá nígbòho, ni wọ́n fi máa ń kì wọ́n lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ni wọ́n fi kì wọ́n Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, àgbàdo òde, the one with outward of a corn. Orí wọ́n gbé obìnrin yìí. Nígbà tí wọ́n gbé obìnrin aláboyún yìí, wọ́n fún wọn 20 million wípé ká dòlà obìnrin aláboyún yìí. Ẹni tó yìí lọ, ẹni tó gbé 20 million yìí lọ, wọ́n pa á. Lẹ́yìn ìgbà tí wọ́n pa á tán, tàbí mo ṣe program lọ́wọ́, kí ni wọ́n mo pé mo ṣe program lọ́wọ́, mo ti message yẹn jókòó. Lẹ́yìn ìgbà tí wọ́n pa á tán, bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá ẹni tí ó gbowó lọ, wọ́n pa á. Obìnrin tó jẹ́ aláboyún yìí, wọ́n gbé òun àtàbúrò rẹ̀. Nígbà tí wọ́n pa aláboyún yìí, ẹni tó gbowó lọ, wọ́n pa. Ó wá rí aláboyún Nígbà tí wọ́n tún fi ilẹ̀ pé kó máa lọ, wọ́n tún yìn òun náà ń bọ̀ pa. Wọ́n tún yìn òun náà ń bọ̀ pa. Àtàláboyún àtàbúrò rẹ̀, wọ́n pa wọ́n. Èèyàn kan nìkan ni wọ́n yọ̀ǹda. Ẹnìkan kan ò gbọ́ nǹkan kan, awọ́ ò mọ̀. Èyí tó wá ṣẹlẹ̀ kò pẹ́ kò pẹ́ bí ìjà àrùn yìí ní gbogbo àwọn kábíyèsí àtàwọn ọmọ ìlú wá ké gbàjarè wá sílùú Ìbàdàn láti wá ké sí olóyè Mọ́jàsọ́lá yìí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lórí irun wa o. Kí ló ṣẹlẹ̀? Nígbà tá a gbọ́, kí lórúkọ ọkùnrin ọ̀hún tí wọ́n gbéyàwó ẹ̀? Wọ́n pe ọkùnrin yìí ní Alikilas ní Gbópẹ̀. Gbópẹ̀ yìí, ó dàbí òun àti Ìgbòho, wọ́n jọ wọnú ara wọn ni tí ò sí yàtọ̀. Wọ́n wá gbé. Nígbà tí wọ́n gbé tán, owó tí wọ́n ń béèrè fún kó tó di pé wọ́n gbé, wọ́n yin ọkọ náà níbọn lórí. Kó tó di pé wọ́n gbé, wọ́n gbé lọ, wọ́n yìnbọn. Ẹ̀gbà tí wọ́n yìnbọn yìí tán, wọ́n gbé obìnrin yìí pẹ̀lú ọmọ ọdún 2 pẹ̀lú àbúrò ìyàwó kan. Àwọn mẹ́ta ni wọ́n tún kó. Àwa wò ó lọ, àwò ó bọ̀, ó dijọ́ kejì wọ́n pè. Ìgbà tí wọ́n pè, wọ́n ní kó lọ fún àwọn ní owó tó ní agbára. Láàárẹ̀ mi àti èèlò ló rò pé wọ́n dárúkọ? Wọ́n dárúkọ 300 million. Kìí ṣe fíìmù o, 300 million. Olóyè Májàsọ́lá ò ṣe méní, kò ṣe méjì. Ó pe gbogbo ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè yìí, ó sọ fáwọn àjọ DSS. Ló fi jẹ́ pé gbogbo ìrìn àjò wa fún wọn tó ń sọ̀rọ̀, ó lọ́wọ́ òfin nínú. A competition, gbogbo kọmíṣánná tó yẹ kó gbọ́ sí ni wọ́n gbọ́ sí. Kí ló kọ́ bí táwọn Fúlàní máa ń gbé sínú náà? Àbá kìíní rárá, bọ́ ní kọ́. Orí akọ gbogbo petition wọ́n fún wa ní àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ wípé ó ṣe wá rí bẹ́ẹ̀. Àwọn ni wọ́n wá ń track nọ́mbà yìí. Ibi wọ́n ń track nọ́mbà yìí dé, wọ́n ń pè bẹ̀ ní ibùdó Aláàjì. Ibùdó Aláàjì yìí, tó bá ti ń bọ̀ láti Ìgbẹ́tì, tó ń bọ̀ lọ́nà Ìgbòho, ibẹ̀ ni àwọn Fúlàní ni wọ́n gbéra wọn jọ síbẹ̀, tẹ́nìkan kò dì wọ́n mú. Ẹ̀gbà tá a dénú ìlú là ń gbọ́ pé lákòókò kan bí oṣù 4 sẹ́yìn, àwọn Fúlàní jí ọ̀gá ọlọ́pàá kan gbé. Wọ́n pa kan, ìkejì òun sá mọ́ wọn lọ́wọ́, wọ́n gbàbọ́n wọ́ wọn. Ìkejì tó wá sá wọn lọ́wọ́ yìí, mọ́ wọn lọ́wọ́ yìí, ní láti ṣe transfer pé ìlú yóò ṣe é gbé fóun, kò ṣe é ṣiṣẹ́ fóun. Wọ́n wá gbé lọ sí agbègbè kan ní Ogun State. Ṣó o mọ̀ wípé ìkan lára àwọn tó jí gbé láàrin bí oṣù mélòó kan, ó rí níbi títí ń ṣọ̀kadà ní Ṣàgámù lógùn State? Ló fi mọ̀ pé Fúlàní lè kúrò ní Ọ̀yọ́ kó lọ ṣiṣẹ́ ní Abẹ́òkúta. Ó bá ní Ìṣàgámù níbi títí ń gun ọ̀kadà. Bóun ṣe rí báyìí, ó di láṣọ mú ni pé ìwọ tó nà mí lójú gbó níbùdó Aláàjì. Ìgbà tí wọ́n dé bùdó Aláàjì yìí, wọ́n bá ìbọn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ní bùdó Aláàjì yìí. Ó wá ní igbó tí wọ́n pè ní National Park, Old Ọ̀yọ́ National Park, ibẹ̀ ti di ilé ẹ̀rù jẹ̀jẹ̀. Gbogbo àwọn tó bá jọmọ Òkè Ògùn, ìwọ́n mọ jáde sọ̀rọ̀ yìí. It's not the matter of exaggeration. Wọ́n wá ń jí àwọn èèyàn gbé bíi pé wọ́n ń jẹ́dìí ọdún gbé. Àwọn èèyàn ò lè sùn lórí fòṣùká mọ́. Àwa tá a wá wà ń dálẹ̀, etí wa di, a ò gbọ́ nǹkan kan. La fi wá wò wípé ogun rúgbó bọ̀, a lè ti torí wípé nǹkan kan ṣẹlẹ̀ wọ̀ sí wa ń jò ní ìkìlù wá sì parun. Ẹja lọ gbogbo òlú tí wọ́n ti ń jiyàn gbé, àwọn èèyàn ò lè dénú ìlú mọ́. Àwọn èèyàn ní lẹ́nu ìjẹta tá a wọ̀lú làwọn tó lè sùn. Ká tó wọlé lálẹ́ àná, a gba ọ̀nà Kìṣí, a lọ sọ́nà Káyòmọ́. Wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n sì ń bè owó ribiribi. Bí wọ́n bá tún fún wọn lówó ọ̀hún tán, wọ́n tún ń pa wọ́n nípakúpa bí ẹni pẹran. Nítorí ẹlòmíì wò pé olóyè Májàsọ́lá ṣe lè fún wọn ní wákàtí 2. Gbogbo àwọn ọba wa pagbára pọ̀, wọ́n pàmò pọ̀ wípé Ìlú wa tẹ́ ẹ fẹ́ jẹ́ kájọ máa ṣe, àwọn ọkọ àti ìyàwó àtọmọ tí wọ́n jí gbé àtàbúrò rẹ̀, kí wọ́n lọ gbé wọn wá láàrin 2 hours. Ọ̀tọ̀ ní ti aláboyún tó kú tí wọ́n pa, àbúrò tí wọ́n filẹ̀ ní kódà bí wọ́n bá pa àǹtí òun, ẹ̀sìn kò ní jẹ́ káàntí òun ó lè gbé ayé mọ́, nítorí èèyàn bíi mẹ́rin márùn-ún bá sùn lójúmọ́, aláboyún tó kù dẹ̀dẹ̀. Wọ́n ní tí wọ́n bá bá wọn sùn tán, wọ́n mọ̀ ní, "Ah, òbó ò tí ì bàjẹ́, òbó ò tí ì bàjẹ́, abẹ́rẹ́ ò tí ì bàjẹ́." Ẹ̀ sì já bẹ̀rù Ọlọ́run. Àmọ́ ẹni tó jẹ́ olórí Miyetti Allah ní agbègbè wa yìí, nígbòho tá a wà yìí, wọ́n lòun ò gba rẹ́dẹ̀rẹ́dẹ́ bẹ́ẹ̀ pé tí Sunday Igboho bá gbọ́, ṣó mọ̀ pé wọ́n gbé àbúrò tiẹ̀ náà, wọ́n pa á. Àwa wò wípé kó tó di wípé ayé ò mọ̀ ní ẹnu níjà, ká wọnú ìlú bàbá wa wá. Ohun tó bí ọ̀rọ̀ rèé, fídíò tí mo sì láǹfààní tí mo fi síta tí mo ní wọ́n sọ pé tú ẹ tí olóyè fún wọn ní wákàtí 2 wípé tí wọ́n bá gbé obìnrin tí wọ́n gbé wá àtọmọ rẹ̀, wọ́n ti ń kàn síra wọn, wọ́n ti pera wọn jọ, nítorí ìran burúkú wọ́n mọ àwọn ọmọ burúkú tó wà nínú ìran àwọn. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò ṣeé sọ lórí afẹ́fẹ́, àmọ́ wọ́n fi ń dá wa lọ́kàn wípé títí alẹ́ sàárọ̀ la àwọn provide wọn. Níbo la wá lọ lórílẹ̀‐èdè yìí? Tá a bá ní mi ò fẹ́ kú, ṣé mi ò fẹ́ kú kàn ní joyè lé bàbá rẹ̀ ni? A nílùú míì, a lórírun míì. Ìgbòho mọ̀rẹ́ nílé bàbá wa, ibẹ̀ nílé ìyá wa, ibẹ̀ ni wọ́n forí wa sọlẹ̀ sí. Kí ló dé tọmọ ẹlẹ́rọ mọ̀ jẹgungun? Kí ló dé tọmọ aláṣọ mọ̀ wèkísà? Ló fi jẹ́ pé kí ló ń ṣẹlẹ̀ nílùú Ìgbòho gangan? 2 hours yìí ti pé, gbogbo àwọn kábíyèsí sì ti pè wọ́n ní àwọn ń ṣiṣẹ́ lé lórí ká fáwọn dàárọ̀ ọ̀la. Ló fi jẹ́ pé ẹja ṣe sùúrù, nítorí tá a bá mọ láǹfààní láti mọ ọmú wá báyìí, yóò padà diṣu àtàyànyàn. Kọmíṣánná ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ sí, kọmíṣánná ìpínlẹ̀ Kwara ti gbọ́ sí, gbogbo àwọn DPOs tó yẹ kó gbọ́, gbogbo wọn ni wọ́n ti gbọ́. Kìí ṣe pé à ń dọ́wọ́ wú lọ́wọ́ ara wa. Gbogbo ẹlòmíì tó sì ń sọ wípé action la fẹ́, a lè dá ṣe action kankan tá a bá fẹ́ sí òfin tòwó. Òfin làjọ ń lò. Àwọn ọlọ́pàá ń bẹ láàrin wa, àwọn intelligence officer wọ́n wà láàrin wa, orí àwọn àjọ ìrú ẹkùn, gbogbo wa lájọ wà tá a jọ ń fi ọwọ́ kan àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ìkan pawọ́pọ̀ wọn mọ̀lé ńlá, irin ìrùn wọn pawọ́pọ̀ wọn máa jìyàn, àwọn oyin pawọ́pọ̀ wọn ṣafárá. Ẹja jọ pawọ́pọ̀ láti gbé orírun wa lárugẹ. Ó rí gbogbo ẹ̀yin kábíyèsí lọ́balọ́ba, ogun rúgbó bọ̀ o. Àwọn ọmọ yìí ń gba èkè. Tẹ́ ẹ bá wá ní àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí pọ́lọ́tọ́ pọ́lọ́tọ́ bí under 16, 17, 15 years, àwọn ọmọ kéékèèké. Àmọ́ títí ọ̀la sọ́túnla, bíṣu ṣe bẹ́ bọ́ọ̀bẹ ṣe kùn ún, ibi tá a bọ̀rọ̀ dé, ibi tọ́rọ̀ dé sí, gbogbo ẹ̀ lẹ́mọ̀ wò. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ. Mi ò ní lọ́lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ́lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayún lọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Ó rí gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ń jẹ́. Ṣe é mọ̀ wípé àwọn ẹni wọ́n mọ̀yàn dábùjá, wọ́n ń pe ọ̀gá ọlọ́pàá pátápátá, wọ́n ń pe ọ̀gá DSS pé Ìgbòho ti dé lẹ́nu ìjẹta sí àná sóní. Àmọ́ gbogbo wọn náà ni wọ́n mọ̀ wípé iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ Ìgbòho nìkan, iṣẹ́ àjọṣe ni. Onílùú òsì ní fẹ́ jẹ́ ó tú. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Bó bá tún ṣe ń jẹ́, àtúmọ̀ kàn sí. Ó dàbọ̀ sà.